OPC àtàwọn Fúlàní darandaran kọjú ìjà síra wọn ní Kwara, èèyàn mẹ́rin ló kú o. Lọ́jọ́ Etí, ọjọ́ Jímọ̀ òpin ọ̀sẹ̀ yìí, rògbòdìyàn bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ OPC àti àwọn Fúlàní tó ń ta màálùú lágbègbè ọjà Kárà nílùú Àjàṣẹ́ Ìpó, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara. Lójijì ni ìbọn bẹ̀rẹ̀ sí ró lákọlákọ, ẹni dúró gbé, ẹni bẹ̀rẹ̀ dáràn. Èèyàn mẹ́rin ló kú ní ìfọnáfọnṣu, ọ̀pọ̀ sì farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fi síta tó tẹ Aláròye lọ́wọ́ ló ti ṣàlàyé ohun tó ṣokùnfà làásìgbò náà. Gẹ́gẹ́ bó ti wí, ẹgbẹ́ OPC ló ń rin ìrìn àjò lọ́pọ̀pọ̀nà Àjàṣẹ́ Ìpó sílọrin pẹ̀lú mọ́tò tó tó 20 níye. Òṣogbo ni wọ́n ti ń bọ̀. Lẹ́ẹ̀kan náà làwọn tó ń ta màálùú sì dá màálùú jánà ní ọ̀kánkán ọjà Kárà ní màálùú bá fọ́ mírọ̀ ọ̀kan nínú àwọn mọ́tò OPC. Èyí ló mú kí èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn tó ń ta màálùú àti àwọn ọmọ ẹgbẹ́ OPC náà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn fúnra wọn. Ń lọ̀rọ̀ bá di bó lọ yàgò, ẹni orí yọ ó dilé. Àfi bí ẹni tí wọ́n ti ní ara wọn sínú tẹ́lẹ̀ tí wọ́n sì ti múra ìjà pé ọjọ́ kan yóò jọ́ kan, nítorí bí ìbọn ṣe ń fò làwùlàwù ní tọ̀tún-tòsì ya àwọn tó ń gbókèrè wòran ọ̀rọ̀ náà lẹ́nu. Nígbà tí olójú yóò sì fi ṣe òkú àwọn èèyàn mẹ́rin tí wọn kò dá mọ̀ ló ti wà nílẹ̀, ọta ìbọn ló pa wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n farapa ju àwọn tí wọ́n kú yìí lọ gan-an. Bí ẹ̀jẹ̀ sì ṣe ń ṣàn bàlàbàlà lára ẹlòmíín náà ló ń sáré lọ. Ọjọ́ náà kì í ṣe ọjọ́ dáadáa kan lágbègbè náà. Ọ̀rọ̀ náà da gbogbo ọ̀nà rú táwọn onímọ́tò tó rí ohun tó ṣẹlẹ̀ ń sáré yípadà, tí àwọn míín sì ń fi mọ́tò sílẹ̀ tí wọ́n ń tú dànù pẹ̀lú ìgbàgbọ́ pé bá òkú ìṣe òtán, ẹni tó bá wà láyé ní igun mọ́tò, bí ẹ̀mí bá ṣì wà ìrètí ń bẹ. Àkọlùkọgbà náà lè débi pé òkúdìyẹ pàápàá kò mẹ́ni tó ń tu òun. Nígbà tí àwọn ọlọ́pàá dé ní kinní náà tó rọlẹ̀, ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ kọjá kékeré kí àwọn tó dé. Alūkkóró àwọn ọlọ́pàá Kwara sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n ti kó òkú àwọn tó dágbére fáyé yìí lọ sí ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn tìlú Ìlọrin UITH. Àwọn tó farapa ti ń gba ìtọ́jú, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbàkóso agbègbè náà tí ohun gbogbo sì ti padà sípò. Ó parí ọ̀rọ̀ náà pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú rògbòdìyàn náà ni ọlọ́pàá yóò kó tí wọn yóò sì káwọ́ sẹ́yìn níwájú òfin. Ṣùgbọ́n àdúrà làwọn tí wọ́n fojú winá ọ̀rọ̀ náà ń gbà pé ká má rìn lọ́jọ́ tí ebi yóò pa ọ̀nà, ká má gbélé gbọ́fà láì rógun.